Kú dédé wòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ní tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, ó bá ọkùnrin wí, ó dẹ̀ bá obìnrin wí. Àmọ́ jẹ́ kí kọ́kọ́ lọ sọ́dọ̀ ọkùnrin. Mo dẹ̀ ti máa ń sọ fún yín pé tí bá fẹ́ sọ̀rọ̀ ń bì báyìí, àwọn ọkùnrin tó wà responsible ni mò ń sọ. Mi ò sọ̀rọ̀ ọkùnrin tí ò wà responsible. Àwọn ọkùnrin tí ò wà responsible, àwọn yẹn máa ń bully ìyàwó wọn ni. Àwọn yẹn máa at kò sí nǹkan tí wọn ò lè fojú ara wọn, ojú ìyàwó wọn rí. Bully làwọn yẹn. Àwọn yẹn terrorist ni, àwọn ọkùnrin tí ò wà responsible. So àwọn ọkùnrin tó wà responsible ni mò ń sọ. Ọ̀rọ̀ lady tó ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí tí wọ́n ní ọkọ ẹ̀ pa couple of days ago, àwọn kan pè mí tí wọ́n jẹ́ family friend wọn, wọ́n ti ẹ̀ send voice note sí mi ni. In fact, wọ́n send chat tán jọ ṣe pẹ̀lú lady yẹn kọ̀ọ̀kan, wọ́n send ẹ̀ sí mi. But unfortunately, mi ò ní lè gbé síta, mi ò ní lè sọ, torí nílùú yìí ò gbúdọ̀ ta fẹ́lẹ́fẹ́lẹ́, especially tí ẹjọ́ bá ti wà lọ́dọ̀ ọlọ́pàá. Kò sí ìtó kàn mí. Ọlọ́run má jẹ́ kéèyàn fọ̀rọ̀ ọlọ́rọ̀ jẹ̀bi. Bẹ́ẹ̀ mo ń sọ wípé láìsí kinní kan, ẹ̀ṣẹ̀ òun déédéé ṣẹ̀. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ wà responsible, mo fọ Ọlọ́run ọba bẹ̀yẹn wò, ìkúnlẹ̀ mi rèé fún yín. Ẹ ní excuse, pàápàá nílùú yìí àbí anywhere, láti pa ìyàwó yín ọ, láti lu ìyàwó yín pa ọ, láti strangle ìyàwó yín pa. Bó tilẹ̀ jẹ́ pé obìnrin nígbà míì a máa ń wu ìwà tí jẹ́ wípé tí ọkùnrin bá ní pé káwọn ròǹgbà mi, wọ́n á lù wá pa àbí kó pa wá dànù. Bó tó bá tí obìnrin bá ti sún ẹ dé stage yẹn, mú aṣọ ẹ kó kúrò nínú ilé, kó má wálé mọ́ for like a month, kó lọ bá sórí òbò. Nítorí tó o bá ti ṣe, gbogbo àwọn tó support ẹ nígbà yẹn gan, wọ́n á kẹ̀yìn sí ẹ. O ò ní ní support, o ò ní, kò sẹ́ni tó máa fún ẹ ní reason láti pa obìnrin. Mo dẹ̀ mọ̀ pé like irú nǹkan tó ń fún mi nísìnyí, àwọn nǹkan tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ láàrin obìnrin yẹn àti ọkọ ẹ̀, Ọlọ́run kó dáríjì wá, kó ṣàánú wa, because èmi náà ti bínú jìnnà. Àwọn nǹkan tí máa yẹn, tí woman yẹn ti ṣe, tó ti àwọn nǹkan tó ti ṣe, tó ti ṣe, tó ti ṣe bọ́, ọkùnrin yẹn ò ní reason, kò ní justification láti pàyàwó ẹ̀. Mo mọ̀ pé obìnrin can be frustrating. Tó bá ti tó stage yẹn, mú aṣọ ẹ̀ kó kúrò nílé. Máa rántí wípé tó bá dápá, ó máa kù ẹ́ nìkan. O ò ní ní reason láti ṣe nǹkan tó ṣe. Kò sẹ́ni tó sọ̀rọ̀, kò sẹ́ni tó dẹ̀ máa sọ̀rọ̀. Èmi gan nísìnyí lè gbé síta pé, "Ah, ẹ wá wo nǹkan tọmọbìnrin yìí ṣe fún ọkọ ẹ̀ o," tó wà recorded. Mi ní ṣe. Kò sẹ́ni tó fẹ́ gbọ́ yẹn. Ní tí wọ́n máa mú dání ni pé ó pàyàwó ẹ̀, ó pàyàwó ẹ̀, ó pàyàwó ẹ̀. Nǹkan tèmi náà máa mú dání nìyẹn. But mo mọ̀ pé láìsí nǹkan kan, ẹ̀ṣẹ̀ òun déédéé ṣe. Àwọn nǹkan kan ti ṣẹlẹ̀, ti ṣẹlẹ̀, ti ṣẹlẹ̀, but kò sí reason tó ọkùnrin láti pa obìnrin àbí láti lu obìnrin. Yàtọ̀ sí àwọn ọkùnrin tẹ́ pé ayé wọn ti bàjẹ́, tí wọ́n nílara. Tọkùnrin bá nílara, kò ní any reason, ó kàn máa máa lùyàwó ẹ̀ ní bully ní wọ́n wàá máa gbọ́. Gbogbo èèyàn ló máa máa dóyàwó ẹ̀, àti àtọkùnrin tó rí, àtọkùnrin tó rí, á máa imagine ọkùnrin nínú orí pé wọ́n ń dóyàwó òun, á dẹ̀ máa fìyẹn lu ọmọ ọlọ́mọ. Àwọn ọkùnrin táyé wọn ti bàjẹ́, táyé wọn ti polúkúmuṣu, tán ní lọ síwájú, tán wà lójú kan bí kọ̀ọ̀kan bí ilẹ̀kùn mọ́ṣáláṣí, táyé wọn ti jókòó sílẹ̀ pẹ̀lú ìgbésí ayé wọn, àwọn náà máa ń ṣe yẹn. Bẹ́ẹ̀ tó wà responsible jọ, tí obìnrin bá ti fẹ́ frustrate ẹ, mú aṣọ ẹ kó kúrò lé. Ìyẹn ṣe gbọ́ ju wípé ó lu obìnrin débi pé ó lu obìnrin pa. Àwọn nǹkan tí mo gbọ́, ó jẹ́ àwọn nǹkan tó bà mí nínú jẹ́ gidi. Kò sí mi lè sọ pé kò sí ìtó kọ̀ mí. Ìlú yìí ò fi àyè gbà á láti ṣe àtàtàntótó bẹ́ẹ̀ yẹn, pàápàá tí ọ̀rọ̀ bá ti wà lọ́wọ́ ọlọ́pàá àbí tó ti wà nílé ẹjọ́. Kọ́lọ̀ má kéèyàn má lọ fi ọ̀rọ̀ lọ́rọ̀ jẹ̀bi. Nǹkan táwa kàn lè sọ ni wípé ìwọ ọkùnrin, kò sí gbogbo ẹ̀yin tẹ send kinní yẹn sí mi, ẹ má bínú, mi ní lè play ẹ̀. Ṣé wá rí kinní yẹn, ẹ̀pa òbúrò mọ́, kò lè wúlò mọ́ nísìnyí mọ́, kò lè wúlò mọ́. Kálóbìnrin yẹn wà láyé ń sìn tẹ́ pé ó gbé ọkọ ẹ̀ lọ police station àbí ó gbé ọkọ ẹ̀ lọ sí court, kinní yẹn wọ́n lè play ẹ̀. Bọ̀ṣẹ́ rí tóbìnrin yẹn ti kú, kò lè wúlò mọ́ yẹn, kò lè wúlò mọ́. Àti pé èmi ò lè get ara mi involved nínú nǹkan báyẹn, mi ì ní lè ṣe. Mo kàn lè wá fi wàásùn fún àwọn ọkùnrin kó má bàa fall into that kind of thing. Tí inú bá ti ń bí yín, Tóbìnrin bá ti frustrate yín, tẹ́ ẹ mọ̀ pé ẹ̀yin lẹ náwó, ẹ̀yin lẹ gbé wá sílùú, ẹ̀yin lẹ ti tọ́jú ẹ̀ láti lẹ̀, nǹkan tó da ò kì í tán láyé. Kò sí nǹkan téèyàn ṣe tí ò lérè. Wàláì, kò sí nǹkan téèyàn ṣe tí ò ní gbèrè ẹ̀. Ẹ kúrò nílé fún. Tó bá ti frustrate yín débi wípé ẹ kẹ́ má lọ ṣẹ̀wọ̀n, ẹ kúrò nílé fún. Obìnrin ò worth kẹ́nì kankan ti torí ẹ̀ kú. Bẹ́ẹ̀ náà lọkùnrin kan ò worth láti tìtorí obìnrin kan kú. Ọkùnrin kan ò worth láyé kí obìnrin tìtorí ẹ̀ kú. So tó bá ti di stage wípé ọkùnrin tí obìnrin ti ń frustrate yín débi wípé ẹ ti ń wò bóyá kẹ́ ìlú pa àbí kinní kan, ẹ kúrò nílé, ẹ fi sílẹ̀, ẹ filẹ̀. Nǹkan tó da ò kí ń tán láyé. Mo ò lè sọ bẹ́ẹ̀ fún obìnrin because ọkùnrin tọkùnrin bá frustrate obìnrin, obìnrin mọ nǹkan tó yẹ kó ṣe. Wá jẹ́ pé tó bá frustrate ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ọkùnrin tẹ́ bá frustrate obìnrin, wọ́n á lọ sọ́lọ́pàá, wọ́n á lọ wọn lẹ̀ fún yín. Kí ló stop ẹ̀yin tó bá frustrate yín kẹ́ kúrò nílé? Nígbà tẹ́ mọ̀ pé ẹ̀yin ló àwọn ló máa pàgbà favour, tó bá ti frustrate yín, ẹ mú aṣọ yín kẹ́ kúrò nílé. Ẹ má lọ dá ọ̀ràn tó máa bàgbésí ayé yín jẹ́, bàgbésí ayé àwọn ọmọ jẹ́. Ẹ kúrò nílé. Ọ̀tọ̀ ni bọ́n ṣe gbé ọ̀rọ̀ fẹ́mi nípa pé wọ́n ti bá obìnrin yẹn, ọkọ yẹn ló ti bàbá ẹ̀ nǹkan kan. Nígbà tí wọ́n yànyàn náà ọ̀rọ̀ yẹn fún mi, wọ́n tún forúkọ sí pé kí n lọ kí n pe ọba alágbájá, ọba tàmẹ̀dù, kí n béèrè bọ́rọ̀ yẹn ṣe jẹ́ lọ́wọ́ wọn. Àmọ́ èmi ò ready láti gbé síta nítorí ọ̀rọ̀ yẹn ti wà ní ó ti wà lọ́dọ̀ ọlọ́pàá. Ọlọ́run má jẹ́ kán pè mí wá sọ pé kí èwo lójú mi tó. Mi ẹ rí i pé mi ìdárúkọ gan, mi ì ready láti gbé síta. But àwọn tó mọ̀ nǹkan tí mo sọ lórí ọ̀rọ̀ yìí, wọ́n ti mọ̀ nǹkan tí mò ń bá wí. So ẹ̀yin ọkùnrin, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, pàápàá nílùú òyìnbó, ẹ ní justification láti lu ìyàwó yín débi pé máa lù ú pa. Mo ti rí obìnrin nítorí pé ó fẹ́ gbàwé rí, tó dẹ̀ mọ́mọ́ fìtìná tí ọkọ ẹ̀ tó faṣọ sí lọ́rùn wípé kó lè lù nǹkan, ọlọ́pàá lè wá, kí wọ́n lè get involved, wọ́n á lè fún òun níwèé. But ọkùnrin yẹn gbọ́n, bó ṣe ń mú lọ́rùn tó ṣe gbogbo ìyẹn kàn sá jáde fún ni. So oríṣiríṣi trick ni àwọn obìnrin máa ń lò. So mo fi Ọlọ́run ọba bẹ̀, pàápàá obìnrin míì tó bá rí pé òun ò fẹ́ fún ẹ níwèé mọ́, ó lè ṣe é débi pé àárín yín á túká, tẹ́ pé wọ́n máa wọnlẹ̀ fún ẹ pé kó má dọ́dọ̀ ẹ̀ mọ́, ìwé ọwọ́ ẹ̀ á dẹ̀ bàjẹ́. So ẹ jọ̀ọ́, àti nílé o, àti lóko, àti lájò, àti lẹ́yìn odi, tí obìnrin bá ti frustrate ẹ, mú aṣọ ẹ kó kúrò nílé. Tó bá ti dé stage pé ó fẹ́ lù àbó fẹ́ tì tó máa ṣubú tó máa kú, mú aṣọ ẹ kó kúrò nílé. Ipá ò rajà, ipá ò ta, kò ń ṣe dandan má, torí tó bá ti ṣẹlẹ̀, ẹ̀yin ọkùnrin lẹ máa ń gba ẹ̀bi, ẹ̀yin lẹ máa ń gba ẹ̀bi. Nǹkan tí mo tó wà, nǹkan tí mo gbọ́ àti nǹkan tí wọ́n send sí mi, ó sad gan, but unfortunately ọkùnrin yẹn ló máa padà jẹ̀bi, ọkùnrin yẹn ló máa padà jẹ̀bi. Bó dẹ̀ ṣe máa ń rí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nìyẹn, bó ṣe máa ń rí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nìyẹn, bó ṣe máa ń rí lọ́pọ̀lọpọ̀ ìgbà nìyẹn. Ìyẹn gbọ́ títà òjòkó. Ẹ̀yin obìnrin tẹ́ ẹ like owó, tó jẹ́ wípé kò sí nǹkan tẹ́ ẹ lè dó nítorí owó, mo mú ìyìn rere tọ̀ yín wá láàárọ̀ yìí. Mo fẹ́ kó mọ̀ pé àwọn ọkùnrin kan wà tí n bá rí mi ò kí ń sọ o. Tó o bá ní ògo, wọn ò ní wá bá ẹ. Kì í ṣe pé ògo pé kò lówó o, kì í ṣe pé ògo pé kò jẹ́ celebrity o. Àwọn ògo kan máa ń fara pamọ́ sínú èèyàn, nínú ayé èèyàn, tó jẹ́ wípé ó lè ní ìgbà àti àkókò tí ògo yẹn fẹ́ búyọ. Àwọn ọkùnrin kan wà, tó o bá ní ògo, wọn ò ní kẹnu sí ẹ rárá. Tó o bá ti ní ògo, kò síye tí wọn ò lè ná fún ẹ láti bá ẹ sùn, torí tó bá ti bá ẹ sùn, tó bá lógo mẹ́sàn-án, á kù méje lára ẹ, á kù méje lára ẹ. Àwọn ọkùnrin kan wà tẹ́ pé tó o bá ní ògo, wọn ò ní lè bá ẹ sùn, wọn ò ní pè ẹ́. Tó bá wá ní ògo, kódà kí ògo yẹn farapamọ́ kó má tí buyọ, wọ́n á fà ẹ́, wọ́n á fà ẹ́. Kò sí nǹkan tí wọn ò ní lè ṣe fún ẹ. Wọ́n á dẹ̀ máa bẹ́ ẹ sùn, ìwà dẹ̀ máa rò bóyá wọ́n ń ṣàánú ẹ ni, o ò ní mọ̀ pé ó ní nǹkan kan tí wọ́n yọ lára ẹ̀. Ọkùnrin tó bá lówó lọ́wọ́, táṣìírí ẹ̀bùn tọ́lọ́run kẹ́.
Wọn ò ní fi dídó lọ ẹ̀kan tó ṣe oore fún ẹ. Àìmọye nǹkan tí àwọn ọkùnrin ti gbé ṣe fún èmi yìí tí wọn ò dẹ̀dó, tí wọn ò tọwọ́ bọ̀, tí wọn tiẹ̀ bá mi sọ pé wọ́n fẹ́ fẹ́ mi rí, láwọn tí mo ti pàdé láyé mi tí wọ́n ti ṣe nǹkan fún mi rí, tẹ́ pé àwọn oore àgbàyanu, oore àgbọ́ fa etí ya tí wọ́n ti ṣe fún mi, tí mi tiẹ̀ ní contact wọn débi tí wọ́n sọ pé ẹ ṣeun àná. Èmi tí mo ní contact má tẹ̀ ti pè wọ́n pé wọ́n ṣe nǹkan fún mi, tí bá pè wọ́n báyìí, wọn ò ní gbé because wọ́n ti mọ̀ pé mo fẹ́ dúpẹ́ ni, wọn dẹ̀ ní interest. Àwọn ọkùnrin tó bá dáa, tí wọ́n ní láárí gidi ní ìtẹ̀yìn sọ pé wọ́n ní láárí, tí wọ́n lówó lọ́wọ́, wọn ò ní fokólò ẹ̀kan tó fún ẹ, kan tó ṣàánú fún ẹ. Wá gbọ́, ó ní nǹkan tí mo rí, ó dẹ̀ ní nǹkan tó ń gbé wá bá mi tí mo fi sọ pé ẹ̀yin obìnrin, ẹ máa fúnra. Kò ń ṣe gbogbo àwọn owó gan lè ní àwọn àlùbáríkà kan lára tó ò ní mọ̀. Àwọn ọkùnrin kan wà tí wọ́n bá ti rí àlùbáríkà tó wà lára ẹ tí wọ́n gan ò mọ̀, kò sí nǹkan tí wọn ò ní lè ṣe fún ẹ. Wọ́n á máa fi ògo ẹ dán, wọ́n á dẹ̀ máa ògo ẹ tó fi ń dán yẹn, tí wọ́n fi ń ṣe dáadáa yẹn, wọ́n á tún máa ná nínú ògo ẹ fún ẹ. Ìwọ tó wá ní ògo gangan, o ò lè rí lò torí pé wọ́n ti tap ẹ̀, wọ́n dẹ̀ ti sọ di wọ́n ti tap ẹ̀, wọ́n ti mú, wọ́n ti gba ògo yẹn lọ́wọ́ ẹ̀. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ like owó ni mò ń sọ fún yín bẹ́ẹ̀. Tí ì bá rí, mi ò kí ń sọ. Àwọn ọkùnrin kan wà tó jẹ́ wípé tó bá ti rí pé o ní ògo báyìí, tó bá ti lè ṣe, tó bá ti bá wọn sùn, tó bá ní mẹ́sàn-án, mo kàn fi kà á ní o, á kù méje sí ẹ lára. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ dẹ̀ like owó, tẹ́ ẹ̀ lè ṣiṣẹ́ tíṣẹ́ ọwọ́ yín tàn yín jẹ, gbogbo ẹ̀yin tó obìnrin tẹ́ lójú kòkòrò, gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ gun sánmọ̀ nínú ayé, ẹ̀yin lẹ máa ń kó sínú wà páńpẹ́ yìí, tẹ́ máa ń kó sínú wàhálà yìí. Iṣẹ́ ò jẹ́ kí n ráyè ṣe ṣó. Ọ̀la mi ò ṣiṣẹ́, àá pàdé lọ́la. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ. Ẹ káàárọ̀.